Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdún Ayọ̀adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Tinubu lẹ́bọ lẹ́rù, a kò lè máa fi òun àti Àtíkù wé ara wọn, Dino Melaye. Gbèsè tí iye rẹ̀ tó bílíọ̀nù 86 ní Oyètọ́lá fi sílẹ̀ fún wa, ìjọba Ọ̀ṣun. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ ọmọ Yahoo tó lu ọ̀rẹ́bìnrin rẹ̀ pa nítorí owó mágà. Agbẹnusọ fún ikọ̀ ìpolongo ìdìbò ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP Dino Melaye ti sọ pé onírúurú ohun tí kò bójúmu ló so mọ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu nígbà tí ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ fún olùdíje nínú ẹgbẹ́ òun Àtíkú Abubakar. Melaye ló sọ ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ akọ̀ròyìn abẹ́lé. Ó ní gbogbo ayé ló mọ ìtàn ayé Àtíkù àti ibi tó ti ṣẹ̀ wá, kò sì dàbí Tinubu tí àwọn aráàlú kò mọ ìpilẹ̀ṣẹ̀ rẹ̀. Melaye sọ pé Àtíkù gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ lè ka ìtàn ìgbésí ayé rẹ̀ tí àwọn èèyàn kọ àti èyí tí òun fúnra rẹ̀ kọ. Tí ẹ bá wo ìtàn ayé rẹ̀ náà lọ sí nǹkan bí 30 ọdún tàbí 40 ọdún sẹ́yìn, ẹ ó rí i pé òun kan náà ni. Ẹ lè dá àwọn akẹgbẹ́ rẹ̀ nílé ẹ̀kọ́ mọ̀, ẹ lè kà nípa ilé ẹ̀kọ́ tó ti kẹ́kọ̀ọ́. Kò sí àríyànjiyàn nípa ibi tó ti wá, kò sì sí àríyànjiyàn kankan nípa Àtíkù, bẹ́ẹ̀ ni kò sì dàbí Tinubu tí kò sí ẹni tó mọ nǹkan kan nípa rẹ̀. Ó tún sọ pé irọ́ ni ohun tí Adams Oshiomhole sọ nígbà kan pé Àtíkù ní kí àwọn èèyàn àríwá má dìbò fún ọmọ Yorùbá tàbí ọmọ Ìgbò kankan gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Melaye ní ọ̀rọ̀ ilé ọtí lásán ni, kì í sì ṣe nǹkan tó yẹ kí àwọn ọmọ Nàìjíríà kà sí rárá. Ó fi kún un pé ọmọ Nàìjíríà rere ni Àtíkù, òun nìkan ni ipò ààrẹ tọ́ sí àti ẹni tí àwọn ọmọ Nàìjíríà lè fọkàn tán. Gẹ́gẹ́ bí ohun tó sọ, Àtíkù nínú ìgbìyànjú rẹ̀ láti di olùdíje ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti ṣàbẹ̀wò sí gbogbo korodo orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ Tinubu kò bẹ àwọn ìpínlẹ̀ tó wà ní ìwọ̀ oòrùn Nàìjíríà, ábílẹ̀tà pé ó ṣàbẹ̀wò sí ilẹ̀ Ìgbò ṣáájú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC. Ó sọ síwájú pé bàbá olówó ni Àtíkù nítorí ó jẹ́ oníṣòwò, àmọ́ bàbá olówó ni Tinubu bó tilẹ̀ jẹ́ pé kò ní òwò kankan tó ń ṣe. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé Àtíkù nìkan ló lè tún Nàìjíríà ṣe, ó sì yẹ kí àwọn ènìyàn fi ìbò gbé wọlé lọ́dún tó ń bọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti fẹ̀sùn kan ìjọba Gbóyèga Oyètọ́lá tó ṣẹ̀ṣẹ̀ kúrò lórí àlééfà pé gbèsè tí iye rẹ̀ tó bílíọ̀nù 86 náírà ló fi sílẹ̀ de òun. Agbẹnusọ gómìnà ìpínlẹ̀ náà Ọláwálé Rasheed sọ pé akọ̀wé àgbà iléeṣẹ́ ètò ìṣúná Bímpé Ògúnlùmádé ló fi ọ̀rọ̀ náà léde lásìkò tó ń sọ̀rọ̀ lórí ibi tí ètò ìṣúná ìpínlẹ̀ náà dé dúró. Ó ní àwọn gbèsè náà jẹ́ àwọn owó oṣù, owó ìfẹ̀yìntì àtàwọn owó míì tó yẹ kí ìjọba àná ti san lásìkò tó wà lórí àlééfà. Ó ní ìjọba Ọ̀ṣun ti ṣàwárí gbèsè gọbọi kan tó jẹ́ owó oṣù, owó àfẹ̀yìntì àtàwọn owó míì tó yẹ kí ìjọba àná ti san ṣáájú, èyí tí iye rẹ̀ tó bílíọ̀nù 86 náírà. Àwárí yìí lòdì sí ọ̀rọ̀ tí gómìnà àná sọ ṣáájú pé bílíọ̀nù 14 náírà ni òun fi sílẹ̀ de ìjọba tuntun àtàwọn ọ̀rọ̀ míì tó sọ èyí tó jẹ́ irọ́ ńlá gbáà. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé a fẹ́ kí gbogbo aráàlú mọ̀ pé kì í ṣe iye gbogbo gbèsè tí ìjọba àná jẹ sílẹ̀ fún wa rèé, a ó máa bù yín gbọ́ nípa bó ṣe ń lọ. Ẹ̀wẹ̀, lásìkò tí gómìnà àná Gbóyèga Oyètọ́lá ń gbé ọ̀pá àṣẹ ìpínlẹ̀ náà sílẹ̀, lára àwọn nǹkan tó sọ ni pé òun kò jẹ àwọn òṣìṣẹ́ kankan lówó, bẹ́ẹ̀ náà ló ní òun fi iye owó tó tó bílíọ̀nù 14 kalẹ̀ fún ìjọba tuntun tó ń bọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti fi ṣìkún òfin mú afurasí ọmọ yahoo ẹni ọdún 27 kan lórí ẹ̀sùn pé ó lu ọ̀rẹ́bìnrin rẹ̀ pa lágbègbè Ìṣàrà. Ọlọ́pàá ní akẹ́kọ̀ọ́ HND 1 nílé ẹ̀kọ́ gbogbonìṣe Gateway Polytechnic ní olóògbé ọ̀hún ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìdòwú Buhari kí afurasí náà tó gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá Oyèyẹmí sọ nínú àtẹ̀jáde kan pé ṣe ni afurasí náà ti olóògbé ọ̀hún àti ara rẹ̀ mọ́ inú yàrá kan tó sì bẹ̀rẹ̀ sí ní lù ní ìlù bàrà títí tí ó fi forí rẹ̀ gbá ògiri. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn sọ pé àwọn alábàágbé afurasí náà gbìyànjú láti já ilẹ̀kùn yàrá rẹ̀ lásìkò tó ń lu olóògbé, àmọ́ pàbó ni gbogbo ìgbìyànjú ọ̀hún já sí. Oyèyẹmí sọ pé nígbà tí àwọn ọlọ́pàá dé ilé náà, pẹ̀lú agídí ni wọ́n fi já ilẹ̀kùn yàrá tí Ìdòwú kú sí nínú àgbàrá ẹ̀jẹ̀. Ó ní wọ́n gbé e dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, àmọ́ nígbà tí wọ́n máa fi gbé dé ilé ìwòsàn, ó ti dákẹ́. Àwọn akọ̀ròyìn tó ṣàbẹ̀wò sí ilé tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé jábọ̀ pé akẹ́kọ̀ọ́ Gateway Polytechnic ní olóògbé náà, àmọ́ afurasí kì í ṣe akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà. Nígbà tí wọ́n dé ilé tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, ọlọ́dẹ ilé ọ̀hún ṣàlàyé pé ìjà kékeré ló wáyé láàárín àwọn olólùfẹ́ méjèèjì kí afurasí tó lu ọ̀rẹ́bìnrin ọ̀hún pa. Ó ní lásìkò ìjà náà ni ẹ̀rọ ìléwọ́ olóògbé ọ̀hún fọ́, bákan náà ni wọ́n ba ẹ̀rọ amóhùnmáwòrán inú yàrá ọ̀hún jẹ́ pẹ̀lú. Àwọn èèyàn àdúgbò náà ṣàlàyé pé ọmọ yahoo ni afurasí náà bó tilẹ̀ jẹ́ pé ó máa ń sọ pé iṣẹ́ agbẹ́gilére ni òun ń ṣe. Nígbà tí àwọn akọ̀ròyìn yóò fi dé olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Abẹ́òkúta láti bá afurasí náà sọ̀rọ̀ ní Eléwéran, ó ní kì í ṣe pé ṣe lòun lò fún oògùn owó. Gẹ́gẹ́ bí ohun tó sọ, inú àpò báǹkì olóògbé ni àwọn mágà tí òun ń lù ní jìbìtì máa ń fi owó ránṣẹ́ sí. Ohun tó sì fa ìjà láàárín wọn kò ju pé òun béèrè owó náà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ó kọ̀ láti fún òun, ó sọ pé ìdí ti jẹ́. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Tinubu lẹ́bọ lẹ́rù, a kò lè máa fi òun àti Àtíkù wé ara wọn, Dino Melaye. Gbèsè tí iye rẹ̀ tó bílíọ̀nù 86 ní Oyètọ́lá fi sílẹ̀ fún wa, ìjọba Ọ̀ṣun. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ ọmọ yahoo tó lu ọ̀rẹ́bìnrin rẹ̀ pa nítorí owó mágà. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní.
Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.